ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين سيدنا محمد بن عبد الله وعلى آله وأصحابه ومن اهتدى بهداه إلى يوم الدين. أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run ọba tó ní kílẹ̀ ọjọ́ tòní kó tó mọ́ bẹ́ni kọ̀ọ̀kan wa láyé, léyìí tó já sí wípé lálẹ́ àná ó pa gbogbo wa, ó wá màmá ó dá àwa ẹnìkan sí, ó ní kí a jí mọ́júmọ́ láàárọ̀ yìí, tá a gbá pátápá ṣe é gbé, tá a gbẹ́sẹ̀ tẹ́sẹ̀ ṣe é gbé, aláǹfààní àti lọ sọ́tún, aláǹfààní àti lọ sósì. A máa dúpẹ́ fọlọ́run o. Aláàrọ̀ àná mọ́júmọ́ àárọ̀ yìí náà, àìmọye àwọn ẹ̀dá ní ń wù pé káwọn náà ó jí sáyé, tọ́lọ́run ní rárá, mi ò yọ̀ǹda bẹ́ẹ̀ fẹ́yìn. Gbogbo àwọn ẹni tó lọ láàrin òru àná mọ́júmọ́ sáàárọ̀ yìí, àbáwọn tó lọ láàrin oṣù tọ̀hún àbí láàrin ọ̀sẹ̀ tó wà lọ sí ọ̀sẹ̀ yìí, gbogbo àwọn tó lọ lọ́kùnrin lóbìnrin tí wọ́n ti lọ àlùkìyámà, Ọlọ́run mọ́sẹ̀ bá wa kẹ́ni kọ̀ọ̀kan wọn. Gbogbo àwa tọ́lọ́run wá ní ká láǹfààní àti jí mọ́júmọ́ sáàárọ̀ yìí, a máa bá ara tiwa náà dúpẹ́ níwájú Ọlọ́run. Kí Ọlọ́run dákun mọ́ṣẹ̀jẹ́ a máa jí dáadáa ká sì wọ́n sùn dáadáa. Lẹ́yìn wá gbaná wa tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad, ẹni Ọlọ́run bá fi Ìsìlámù tó fi rán níṣẹ́ sáyé, ó jíṣẹ́ ìbó ti ṣe tọ́ àti bó ti ṣe yẹ, kò jẹ́ àjẹ́lé iṣẹ́, kò sì jẹ́ kó dínkù, bó ṣe tọ́ àti bó ti ṣe yẹ náà lànàbì ṣe jẹ́. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run kó máa bá Ànábì wa Muhammad nínú sàárè, níbi tí wọ́n fi ha rẹ̀ lélẹ̀ sí láti àìmọye ọdún sẹ́yìn tánàbí ti ń bẹ nínú sàárè. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run kó máa bá ànábì ń bẹ. Bákan náà, àwọn ẹnìkan ni wọ́n bá ànábì lògbà, àwọn ẹnìkan náà ni wọ́n rí ànábì sójú, ni wọ́n sì nígbàgbọ́ sí ní tó gbé wá fún wọn, wọ́n sì wà lórí ẹ̀ bẹ́ẹ̀ títí tí kò fi dé, tí ń já wọn sàhábé rẹ̀. Gbogbo àwọn tó bá ànábì lògbà láwọn sàhábé táwọn náà ti ń bẹ lábẹ́ sàárè, Ọlọ́run má ṣe bá wa kẹ́ wọn, má ṣe bá wa gẹ̀ wọ́n o. Bákan náà, gbogbo àwọn ará alẹ́ ànábì, àwọn ẹbí ànábì tí wọ́n gbà fún tán gbà fànábì tẹ̀mí tara, tí wọ́n ní ìmánì sí tánàbì gbé wá látọ̀dọ̀ Ọlọ́run, Táwọn náà ti ń bẹ lábẹ́ sàárè, Ọlọ́run dákun mọ́ṣẹ́ bá kẹ́, mọ́ṣẹ́ bá wa gẹ̀ wọ́n o. La ilaha illallah. Lẹ́yìn wá gbà náà, gbogbo àwọn èèyàn tiwa náà ní bàbá, láwọn ìyá, láwọn ẹ̀gbọ́n, láwọn àbúrò, láwọn tí wọ́n ti fi ẹsẹ̀ kan síwájú wa dálkìyámà, láwọn ọ̀gá wa, láwọn àfáà wa, Ọlọ́run dákun, bó bá ti ń kẹ́ ànábì, tó ń kẹ́ àwọn aráalé ànábì nínú sàárè, tó ń kẹ́ àwọn sàábé ànábì, gbogbo àwọn ẹbí wa látòkè délẹ̀ àti gbogbo ọ̀nà tẹ́nì kọ̀ọ̀kan gbà tá a fi lókù lálkìyámà, Ọlọ́run ò mẹ́sẹ̀ bá kẹ́ni kọ̀ọ̀kan wọn o. La hawla wala quwwata illa billah. Lẹ́yìn wá gbà náà, iléeṣẹ́ Sunna TV Yorùbá tí ẹ̀ ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn ẹnìkan ni wọ́n ń jẹ́ ọ̀gá iléeṣẹ́ náà, tí ń jẹ́ alábòjútó iléeṣẹ́ yìí lọ́sàn-án lóru. Làákàyè wọn, wọ́n fi ń to iléeṣẹ́ yìí pé kò gbẹ́dọ̀ yẹ́gẹ́, kò gbẹ́dọ̀ dàrú. Ẹni tó wá jẹ́ alábòjútó àgbà ń bẹ̀ náà ni àwọn dòkítọ́rù wa Abdulrahim Shitu Thani. Ọlọ́run má jẹ́ kí làákàyè wọn ó dàrú, má jẹ́ kí àlàáfíà ara wọn má jẹ́ ó pòórá lára wọn, sì má ṣe wọn lẹ́ni tá ń gbé káàkiri fẹ́ wà láàfíà fún. Bákan náà, gbogbo àwa náà tá a wà nílé tá ń gbọ́ra wa, àti gbogbo àwa àfáà tá ń wá bí, àwọn dàkátírà tí wọ́n ń wá sí ayé yìí, àwọn pòfẹ́sọ̀ tí wọ́n ń wá sáyé yìí, àwọn gbáǹkọ́gbì, àwọn olùmọ̀ tí wọ́n wá sáyé yìí tí wọ́n wá ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún wa, Ọlọ́run ò má dà lákàyè ẹnì kọ̀ọ̀kan tiwa náà rú o. Ọlọ́run sì má gbà láàfíà lára wa, sì má ṣe wá lẹ́ni tí wọ́n ń tọrọ bára àlàáfíà fún, sì má ṣe wá lẹ́ni tí wọ́n ń rù káàkiri fìlà wá àlàáfíà fún. La hawla wala quwwata illa billah. Lẹ́yìn wá gbaná wá kí gbogbo àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ Sunna TV Yorùbá tí wọ́n jẹ́ kún lọ́wọ́ gbè ńlẹ́gbẹ̀ẹ́ fún Dr. Abdulrahim Shitu Thani, tí iléeṣẹ́ náà ti fi ń da, ti fi ń dùn wò, tẹ́yìn tẹ́ wà ńlẹ́ tẹ́ fi ń láǹfààní àti máa wò wá, tẹ́yìn tẹ́ wà ńlẹ́ tẹ́ fi ń láǹfààní àti máa gbọ́ wá pẹ̀lú rọrùn. Gbogbo àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ náà, Ọlọ́run pọ́njọ́ bàjẹ́ fún wọn o. Ó bẹ̀rẹ̀ látòrí tẹkinísíẹ̀n, àwọn ẹnìkan ní ń bẹ lérí ẹ̀rọ ni wọ́n ń fa sọ́tún, ní wọ́n ń fa sósì, ọwọ́ wọn Ọlọ́run dákun má jẹ́ ọ̀rọ̀ làákàyè làwọn náà fi ń ṣiṣẹ́, Ọlọ́run jẹ́ kí làákàyè wọn má jẹ́ ó dàrú. Àlọ́ àbọ̀ wọn, Ọlọ́run dákun jẹ́ ọmọ já sóore. Gbogbo ohun tí ń jẹ́ àdánwò, ohun tí ń jẹ́ fìtínà tí máa ń dáni jòkó sílé tipátipá tẹ̀dá òfin ní jáde ńlé mọ́, Ọlọ́run má jẹ́ bá gbogbo àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ìlátòkè délẹ̀, lọ́kùnrin wọn àti lóbìnrin wọn, lọ́mọdé wọn àti lágbàlagbà wọn. Lẹ́yìn wá gbaná, gbogbo àwọn àfáà tí wọ́n kọ́ wa ń jẹ́, tí wọ́n kọ́ wa ń kéwú, tá a fi láǹfààní àti máa wá sí iléeṣẹ́ yìí wá jíṣẹ́ Ọlọ́run, tá a fi láǹfààní àti máa jíṣẹ́ Ọlọ́run láyè tẹ́nìkọ̀ọ̀kan wà nínú ìlú rẹ̀, nínú ẹbí rẹ̀. Àwọn ẹni tọ́lọ́run lò ní sábàbí tá a fi mọ̀ tá a mọ̀, gbogbo àwọn tí ń bẹ láyé nínú wọn, Ọlọ́run ò jẹ́ káyé rọrùn fún wọn ní gbígbé o. Wọ́n láyé pé wọ́n wáyé rọrùn sínú ayé wa, Ọlọ́run má jẹ́ kí ìnira ayé má jẹ́ ó kàn àwọn náà, má jẹ́ kí mùsíbà ayé má jẹ́ ó kàn wọ́n. Bẹ̀rẹ̀ látòrí àwọn dọ́kítọ́rọ̀ wa Abdulhamid Shitu Thani Alao tí ń jẹ́ mudiru Markaz tìlú Sakété, fi wá kan gbogbo àwọn àfáà tí wọ́n kọ́ wa ń kéwú nígun mẹ́rẹ̀ẹ̀rin ayé, ní dúdú wọn àti ní funfun wọn. Ọlọ́run má jẹ́ kí wàhálà má jẹ́ ó kẹ́ni kọ̀ọ̀kan wọn o. La hawla wala quwwata illa billah. Naam, lẹ́yìn ìgbà tá a ti kí àwọn ẹni tí alẹ́tọ́ àti kí, a wá wọnú agbami ètò tí iléeṣẹ́ Sunna TV Yorùbá tí wọ́n gbélé wa lọ́wọ́ lénìí, ìpé ká wá yànnàná rẹ̀. Ẹ̀yin tẹ́ wà nílé tẹ́ ń wò wá ní mùsùlùmí lọ́kùnrin lóbìnrin, tọ́píkì tí wọ́n ní ká wá sọ̀rọ̀ lé lórí lónìí náà ni al-aiman, ìbúra. Ìbúra ìyẹn ní pé kẹ́ ẹ̀ mọ́ sọ pé mo fọlọ́hun búra lórí nǹkan báyìí, bó ṣe rí rèé. Mo fọlọ́hun búra lórí nǹkan báyìí tó ti ṣẹlẹ̀ lánàá àbí lọ́sẹ̀ tó wá lọ, bó ṣe rí rèé. Ọ̀dà, mo fọlọ́hun búra lérí nǹkan tí ń bẹ níwájú tí mo fẹ́ ṣe, mo fọlọ́hun fi búra pé báyìí ni màá ti ṣe. Ìbúra hakikatuha, iléeṣẹ́ Sunna TV Yorùbá wọ́n ní ká wá ṣàlàyé rẹ̀, kí ni wọ́n ń pè ní ìbúra.
Ǹjẹ́ ewu ń bẹ níbi ká bóra àbí ewu ò sí ń bẹ? Ọ̀dà Alukurani wọ́n máa ń sọ pé wàdáwàtil Kùránì ila hifziha, ìpè tí ó Islam tí Alukurani pè wáyé pé bàbá fẹ́ bóra o, ká ṣàkíyèsí dáadáa ká tó bóra. Lẹ́yìn wá gbà náà, kafaratuha, béèyàn bá bóra téèyàn wá ṣẹ̀ lára ìbóra náà, ìyìn tó lé ọgbọ́dọ̀ rí báyìí tí ò wá rí bẹ́ẹ̀, kí ló fi tán rẹ̀ níwájú Ọlọ́run kó tó di mùsùlùmí dáadáa? Kí má ba àkókò jẹ́. Ẹ̀yin tí ẹ wà ń létẹ̀ ń wò wá, bẹ́ẹ̀ bá ṣàkíyèsí ayé tá ń bẹ nínú rẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí àbí àkókò tá ń bẹ nínú rẹ̀ yìí, ẹni bá rí i pé òun kálukú wa á rí wípé ayé ò ṣe é dágbé fẹ́ nìkan ṣo, wípé kí n jòkó sílé pé ìfẹ́ bẹ́ẹ̀ nìkan kan ṣe rárá, ọ lọ bó bá já sí pé ọ lọ lé kéwú, ọ ṣàkọ́ṣẹ́, bọ́ ọ̀kọ́ṣẹ́ tó lọ lé kéwú, tó lọ léèwé, ọ sá lọ ọjà, ó sì lọ ibi iṣẹ́ ọwọ́, kò sí ọ bá àwọn èèyàn rò pọ̀ láyé náà ni. Bàbá wa ń ṣàkíyèsí àwọn èèyàn láyé lónìí níbi pé kí wọ́n bá ní sọ̀rọ̀ àbí níbi pé káwa náà bá wọn sọ̀rọ̀, àti pé tá bá rò pọ̀ máwọn èèyàn níbi pé kátàjà kárà kátàkárà tí ń bẹ láàrin àwa èèyàn, bàbá roríwò sí i, bẹ́ẹ̀ni tó bá fi làákàyè lẹ̀, tó bá fi làákàyè roríwò sí gbogbo ọ̀rọ̀ tí mò ń wí yìí, yóò rí wípé pípọ̀ nínú àwa èèyàn láyé, bóyá níbi kátàkárà ni, bóyá níbi iṣẹ́ ọwọ́ ni, kódà nínú pé à ń lọ léwé àbá ń lọ lé kéwú náà ni, a rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lénìí mutasahilun bil halfi billah, à ń fojú yẹpẹrẹ, à fi mú ká fi Ọlọ́run fi bóra. A wá ṣàkíyèsí ibi tó yẹ ká bóra sí, a ṣàkíyèsí àkókò tó yẹ ká bóra, a ṣàkíyèsí wípé kí ló gbọ́dọ̀ ṣẹlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n náà kó tó di pé a bóra. A rí nínú àwọn èèyàn lákòókò tá ń lò yìí tó sá sí pé yahlifu billahi fil amri al-azim wal hakir, ẹlòmíì ti fọlọ́hun bóra títí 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 kò tẹ́ mẹ́rìsì tó yẹ kó bóra tán lórí rẹ̀. Ẹlòmíì á bóra lórí nǹkan tó jẹ́ nǹkan ńlá wal hakir, ẹlòmíì á tún bóra lórí nǹkan yẹpẹrẹ, ní nǹkan tí ò tẹ̀ tó nǹkan kan, ní nǹkan tó yẹ tó ká bóra sí, yóò sì máa wá lè ṣàn yìí, yóò máa fẹ̀ funfun, yóò máa sọ pé wallahi tallahi summa billahi lazi la ilaha illa hu, lérí nǹkan tí ò tó bóra. Yóò máa wá forúkọ Ọlọ́run, yóò máa wé sí orúkọ Ọlọ́run sẹ́ni tí ò yẹ. Wal halal wal haram, ẹlòmíì á bóra lórí tó jẹ́ haramu, ẹlòmíì á sì bóra lórí nǹkan tó jẹ́ halali náà gbà mí. Èyí tó wá burú jáì wal aswa, èyí tó wá burú tẹ́ pápátá, èyí tí ò tiẹ̀ ṣe é gbọ́, èyí tí làákàyè wá kọ̀, àbí tí Ìsìlámù, èyí tí Islam ọkọ̀ yìí pé ó burú jáì kéèyàn máa búra lórí ẹ̀, òun ni man yahlifu billahi wa huwa kadhib. Òun ni pé kéèyàn máa búra lérí irọ́, kóun náà sì mọ̀ pé irọ́ ni ìbúra, irọ́ lòun ń pa, ó sì tún ń búra lórí irọ́, ìyẹn ló burú jáì. Tá à ń sọ yìí pé ká búra lórí àwọn nǹkan yẹpẹrẹ kò dáa tó, èyí tó burú jáì ní kéèyàn máa búra sórí irọ́. Duna hafi min rabbil alamin, láì bẹ̀rù Ọlọ́run bá ọba tó dá gbogbo àgbáńlá ayé tí ń tọ́ wa tí ń rè wá, èèyàn máa wá fi Ọlọ́run búra lérí irọ́ láì bẹ̀rù Ọlọ́run. Ẹni tí ò bá bẹ̀rù Ọlọ́run ní ń forúkọ Ọlọ́run búra lérí irọ́. Ṣé rí gbogbo àwọn ẹni tí wọ́n ń fi Ọlọ́run ọba búra lórí irọ́ yìí, la khalaqa lahum fil akhirah, irú wọn wọn ò ní nípìn kankan lálùkìyámọ̀, wọ́n ti ń wé sí àlùkìyámọ̀ wọn látàyé, nígbà tó já sí pé eré irọ́ ni wọ́n ń búra sí, táwọn náà sì mọ̀ yìí pé irọ́ làwọn ń pa.
Ẹ̀yin ọmọ ìyá mi tẹ́ wà nílé, tẹ́ ń wò wá, tẹ́ ń gbọ́ wa. Ṣé rí gbogbo ẹnikẹ́ni tí bá ń búra lérí irọ́ tí ẹ̀ ló burú jù o. La yukallimuhumullah, irú wọn bó tilẹ̀ òkè ń pọ̀ tó ládùúgbò kan, gbogbo ẹni bá ń búra lórí irọ́ bó tilẹ̀ òkè ń pọ̀ tó nínú ìlú kan, lórílẹ̀-èdè kan, la yukallimuhumullah, bó bá dijọ́ alkiyama, Ọlọ́run lóhun ò ní bá wọn sọ̀rọ̀. Wala yanzuru ilayhim yawmal Qiyamah, bákan náà ibi tí wọ́n bá wà, Ọlọ́run lóhun ò tẹ̀ ní bójú wo bẹ̀ rárá. Ṣẹ́yìn náà sì mọ̀ pé ẹni tọ́lọ́run ọ̀bá bá sọ̀rọ̀ jọ́ alkiyama tí ò bójú wo ibi tẹ́nitọ̀hún wà, ṣẹ́ mọ̀ pé ìyà ti jẹ nítọ̀hún tán ní ẹ̀yányán. Walahum adhabun alim. Ẹ wo ìpele ìyà mẹ́ta ló wà fẹ́ni tí ń fọlọ́hun búra lórí irọ́. Ọlá alákọ̀ọ́kọ́ ní pé Ọlọ́run lóhun ò ní bá wọn sọ̀rọ̀. Ẹlẹ́ẹ̀kejì, Ọlọ́run ò ní wo ibi tí irú wọn wà. Èyí tó wá jẹ́ lẹ́ẹ̀kẹta, lahum adhabun alim, ìyà ẹlẹ́ta ilé ìrọ̀lọ́ Ọlọ́run tó padà fi jẹ wọ́n. Annabi sallallahu alayhi wa sallam, ànábì tọ́lọ́run gbé iṣẹ́ Ìsìlámù tó fi rán, tí mo sọ níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi pé ànábì jíṣẹ́ yìí ó jẹ́ pẹ̀lú òótọ́, kò jẹ́ lájẹ́lé, kò sì kí tiẹ̀ náà bọ̀, kò sì dín ikù lórí bọ́lọ́run bá ti gbé fún. Ànábì ń sọ wípé man khalafa ala yaminin kadhiba, ẹni bá mọ̀ pé irọ́ lòun gbé kalẹ̀ lòun ń pa, ní tí wọ́n ń fọ Ọlọ́run búra lórí irọ́ náà, ní ń fi Ọlọ́run ọba ní fi ń kan irọ́ rẹ̀ nípa, ní ń fi ìbúra pẹ̀lú orúkọ Ọlọ́run ní fi ń kan irọ́ rẹ̀ nípa, nítorí káyé lè rò wípé òdodo ní ń sọ. Liyaqtati'a biha mala rajulin Muslim, ìwọ́n ń parọ́ yìí lérí láti lè gbá mùsùlùmí ẹgbẹ́ rẹ̀, ìwọ́n ń parọ́ yìí láti lè lo 419 fún láti fi gba dúkìá lọ́wọ́ mùsùlùmí ẹlẹgbẹ́ rẹ̀. Ó wá wò yí pé kí lòun lè ṣe tí mùsùlùmí yìí tí ò fi ní fura, tí ò fi ní mọ̀ yìí pé òun wá ń gbáhùn ni, àfi kóun fọlọ́run bóra lérí gbígbá tóun fẹ́ gba. Ẹnikẹ́ni nínú mùsùlùmí tó bá dà ní èyí pé òun fẹ́ gbá mùsùlùmí ẹlẹgbẹ́ tòun láti fi gba dúkìá ọwọ́ rẹ̀, ló wá rí wípé in tí ó rọ̀ òun lọ́rùn ń bẹ̀ tóun ó fi rí kíní ìgbà lọ́dọ̀ rẹ̀ nírọ̀rùn, òun ni kóun fọlọ́run ọba bóra lórí irọ́ fún ẹni bá lè dẹ́rú ẹ wò, laqiyallaha wa huwa alayhi gadban, bọ́bá dijọ́ àlùkìyámà, irú ẹni bẹ́ẹ̀ yóò pàdé Ọlọ́run lẹ́sẹ̀ ògbèjì. Ibi táwọn Yorùbá ń pè lẹ́sẹ̀ ògbèjì ni pé vọ́n tó já sí pé kò ní ọ̀tún kò nósì, kò sì sí pé ó lè sá padà sẹ́yìn, lẹ́yìn wọ́n ń pè ní ẹsẹ̀ ògbèjì. Irú ẹni bẹ́ẹ̀ yóò pàdé Ọlọ́run ọba ní ẹsẹ̀ ògbèjì tí Ọlọ́run ó sì bínú sí níjọ́ náà. Ẹni Ọlọ́run bá sì bínú sí níjọ́ àlùkìyámà, tẹ́rí pé tẹ́ńtọ̀ ti bàjẹ́ tán pátápátá tí ò ní látúnṣe. Ọlọ́run má ṣe ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo àwa tí a jẹ́ bórabóra, tá a máa fọlọ́run bóra ní gbogbo gbà, àbí táwọn á ń fọlọ́run bóra sórí irọ́, ìyẹn ló bàjẹ́ jù, ìyẹn ló burú jù. Tẹ̀sígbọ́n tí Ànábì wí sínú ọ̀rọ̀ yìí, sórí ọ̀rọ̀ yìí. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, gẹ́gẹ́ bó ṣe wá nínú hadisi kan tá ń pè ní hadisi Sahih al-Bukhari, wọ́n ní jaa arabiyyun ila nabi sallallahu alayhi wa sallam, arákùnrin kan ọlọ́bá ànábì wa, arákùnrin kan nínú àwọn Lárúbáwá oko, ọ̀kan nínú àwọn Lárúbáwá oko tí kìí ṣe àwọn Lárúbáwá tí ń gbé àárín ìlú. Tẹ́yìn náà sì mọ̀ yí pé àwọn Lárúbáwá, àwọn tó bá jẹ́ ará oko, ìṣesí wọn kò lè jọ ti aráàlú, ìṣesí tiwọn yóò yàtọ̀, yóò sì kù díẹ̀ sí tàwọn ará wa, ìṣesí wọn yóò kù díẹ̀ sí tàwọn ará ìlú, ìrìnsí wọn yóò kù díẹ̀ sí tàwọn aráàlú, kódà ìsọ̀rọ̀ sí wọn yóò yàtọ̀ sí tàráàlú. Ọ̀kan nínú àwọn Lárúbáwá oko yìí lè lọ bá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ní bẹ́ẹ̀ lọ́dọ̀ Ànábì pé ya Rasulallah, ìrìyà òjíṣẹ́ Ọlọ́run, mal kabair, kí làwọn ẹ̀ṣẹ̀ ńláńláńláńláńlá? Mo fẹ́ mọ àwọn in tó ń jẹ́ gbáǹkọ́gbì ẹ̀ṣẹ̀, àwọn ẹ̀ṣẹ̀ hẹrùmọ̀ hẹrùmọ̀, àwọn ẹ̀ṣẹ̀ bèntèbèntè, mo fẹ́ mọ̀ wọ́n kí n bá lè sá fún.
Nígbà tí Ànábì fẹ́ dá arákùnrin lóhùn, alákọ̀ọ́kọ́ tó pè ní ẹ̀ṣẹ̀ bèǹtè, ẹ̀ṣẹ̀ ńlá, ẹ̀ṣẹ̀ kàǹkà, ẹ̀ṣẹ̀ hẹrùmọ̀, Ànábì ní al-ishraku billah. Alákọ̀ọ́kọ́ ẹ̀ṣẹ̀ tó tóbi jù níwájú Ọlọ́run òun ni kéèyàn wá orogún fọ́lọ́run, kéèyàn da nǹkan pọ̀ mọ́ Ọlọ́run, kéèyàn pe Ọlọ́run ní méjì, àbí kéèyàn tún ní Ọlọ́run kan ní kọ̀rọ̀ yàtọ̀ sí Ọlọ́run bàbá kan ṣoṣo tó dá gbogbo wa, àbí kéèyàn gbé nǹkan kalẹ̀ kó mọ ta nǹkan sórí ẹ̀, àti gbogbo ọ̀nà téyé nìkọ̀ọ̀kan tí wọn náà mọ̀ pé àfi ń ṣẹbọ sọ́lọ́run. Ànábì wí bẹ́ẹ̀ fárákùnrin kọ́ọ̀l Lárúbáwá kó èyí tí wọ́n sọ pé summa madha, mo ti gbọ́ ẹ ta alákọ̀ọ́kọ́, èwo ló tún kàn lẹ́yìn tí alákọ̀ọ́kọ́ yìí, èwo ló tún kàn? Ànábì ní uququl walidayni, òun ni kéèyàn ṣe ìyá ṣe bàbá tó bí sáyé. Kéèyàn ṣe ìyá ṣe bàbá tó bí sáyé, ẹ̀ṣẹ̀ ńlá ni. Lárúbáwá kó èyí tí wọ́n sọ pé ìyá mo ti tún gbọ́ ẹlẹ́ẹ̀kejì, summa madha, lẹ́yìn wá gbà náà èwo ló tún kàn? Ànábì ní al-yaminul gamus, ẹlẹ́ẹ̀kẹta tí ń jẹ́ ẹ̀ṣẹ̀ ńlá níwájú Ọlọ́run, al-yaminul gamus, òun ni ìbúra irọ́. Ìbúra irọ́ ni Ànábì pè ní al-yaminul gamus. Lárúbáwá kó ìwá ń sọ fún Ànábì ìjọ náà pé wọ́n mọ̀ ní yaminul gamus ya Rasulallah, èwo la tó ń pè ní ìbúra irọ́? Ìrẹ́ òjíṣẹ́ Ọlọ́run, ìbúra ni ìbúra ń jẹ́, èwo tún ní ìbúra irọ́? Ànábì ní allazi yaqtati'u mala mri'in muslimin huwa fiha kadhib, òun lẹni tó fẹ́ já ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ gbà lọ́wọ́ ẹlẹ́tọ̀ọ́ tí wọ́n ń búra lórí ẹ̀, kẹ́ni tó fẹ́ gbé ẹ̀tọ́ yìí kalẹ̀ kó bá lè máa rò wípé òdodo ní ń sọ, tẹ́ni tó sì fẹ́ gba ẹ̀tọ́ yìí tí ń búra yìí kó sì mọ̀ yìí pé irọ́ lòun ń pa. Irọ́ tí ń pa ní títí wọ́n ń búra lórí ẹ̀, ìbúra tí ń bó ní tóun náà mọ̀ yìí pé irọ́ ni òun ń pa ni Ànábì ń pè ní al-yaminul gamus, ìbúra arọ́. Gbogbo àwa mùsùlùmí nígun mẹ́rin ayé níbi tá a ti ń wo ètò yìí, ẹni jẹ́ àṣàkíyèsí ara wa láti mọ búra, pàtàkì jùlọ ìbúra arọ́. Alhalifu billahi amrun azim, ká fọlọ́hun búra lérí irọ́, à ewu tó wà ń bẹ̀ lágbára o, nǹkan ńlá ni ká fi Ọlọ́run bá búra lérí irọ́. Wa hataru tasahuli bihi jasim, ewu tí ń bẹ ń bí pé ká má ka ìbúra kún nǹkan kan gbà ṣe bẹ́ẹ̀ ni ṣe bí mi mo ní ẹnu mi, mo sálẹ̀ fẹnu mi búra, mo sálẹ̀ fi Ọlọ́run búra lákòókò tó bá wù mí lérí nǹkan tó wù mí sí. Ẹni tí hataru tasahuli bihi jasim, ewu tí ń bẹ ń bí ká má kà á kún, ká má fi Ọlọ́run, ká má ka ìfi Ọlọ́run ọba búra sórí irọ́, ká má kà á kún, ewu tí ń bẹ ń bẹ lágbára. Ọlọ́run sọ fún wa pé wahfadhu aymanakum, gbogbo ẹ̀yin mùsùlùmí nígun mẹ́rẹ̀ẹ̀rin ayé lẹ́yìn tẹ́ kú lórí ilẹ̀, ihfadhu aymanakum, ẹ ṣàkíyèsí ò tẹ́ ẹ bá fẹ́ búra, ẹ bá máa ṣẹ́nu gbàgà kẹfì máa búra lákòókò tó wù yín, ẹ bá máa ṣẹ́nu gbàgà kẹfì máa búra sérí irọ́. Nínú ọ̀nà tẹ́yẹ̀ máa ń gbà tẹ́yẹ̀ fi máa ń ṣọ́ ẹnu rẹ̀ láti fi máa búra ní pé alla yu'awwida al-insanu lisanahu ala al-halfi billahi fi kulli shay. Ọlọ́run ní ká ṣọ́ra, ká máa ṣàkíyèsí ara wa nígbà tá a bá fẹ́ búra, ká ṣọ́ra gan. Nínú ìṣọ́ra níbi ìbúra òun ní pé èèyàn ò gbẹ́dọ̀ jẹ́ kí ahọ́n rẹ̀ kó máa ṣe belebelebelebele ní gbogbo gbà lérí àti máa fi Ọlọ́run ọba búra lérí gbogbo nǹkan. Ká tó ṣe léyìí wàláhì, ká tó ṣe ọkùnrin tàláhì, ká tó ṣe ẹ̀sùn bí láìláì láìláì wàláhì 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 lérí gbogbo gbogbo gà. Ká ṣàkíyèsí o, Ọlọ́run ló pè àṣàkíyèsí bẹ́ẹ̀. Wala yuqi'u al-yamina illa ala amrin mudtarrin ilayhi. Ẹni tó bá jẹ́ mùsùlùmí gidi kò gbọ́dọ̀ máa ju ìbúra rẹ̀ sí gbogbo nǹkan lórí gbogbo nǹkan, kò gbọ́dọ̀ máa fọlọ́run búra lórí gbogbo nǹkan illa ala amrin mudtarrin ilayhi.
Àyàfi tó bá di tó bá kan kókó, tọ́rọ̀ yẹn bá kan kókó pátápátá, tó wòye pé ah, báwo lòun ti ṣe ṣe gbà nísìn, ìgbà ìlọrin tó kan ìbúra. Àmọ́ kátọ́sọ̀ kan wàláì, kátọ́sọ̀ kan tàlá, kátọ́sọ̀ kan summa billahi lazi la ilaha illa huwa, wọ́n ní ká ṣàkíyèsí o. Wa an yakuna muta'akkidan, ìwọ tó o bá fẹ́ búra, rí wípé o fẹ́ fi ọ̀rọ̀ ìbúra ni o fẹ́ fi kan ọ̀rọ̀ òdodo tó o sọ, o fẹ́ fi kàn án nípa ni. Kó má já sí pé ìwọ parọ́ sílẹ̀ tán, ó wá gbé orúkọ Ọlọ́run, ó fẹ́ fi wá kan irọ́ tiẹ̀ nípa káyé lè rò wípé òdodo ló ń sọ. Má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀. Wa sadiqan ala ma yakhlifu alayhi, ìwọ tó o bá sì fẹ́ búra, jẹ́ olódodo lórí nǹkan tó o fẹ́ fọlọ́run búra lé lórí. Rí i pé òdodo ló ṣe, ó wá ń fẹ́ káwọn èèyàn kan mọ̀ yìí kékeré lè tètè gbà á wọlé, ó sì gbẹ́dọ̀ ti kan paná kó tó di pé ó fọlọ́run búra lórí ẹ̀. Àmọ́ rí i pé òdodo níná kó tó wá ṣe kíni, kó tó wá fi èyí tó jẹ́ ìbúra kó tó fi kàn án nípa. Gbogbo àwọn tá a jẹ́ mùsùlùmí nígun mẹ́rin ayé, alhadaru, ẹja ṣàkíyèsí, ká ṣọ́ra kúrò níbi pé ká máa fi Ọlọ́run búra ní at any time, ní gbogbo àkókò kákòkò, ká ṣọ́ra mẹ́. Wa ittikhazihi wasilatan litarwiji sila. Gbogbo ẹ̀yin ìyá ọlọ́jà, ẹ̀yin bàbá ọlọ́jà, ẹ̀yin ìyá tẹ̀ ń tajà lọ́jà, àtẹ̀yin tẹ̀ ń tajà lẹ́nu ọ̀nà, àtẹ̀yin tẹ̀ ń lọ rajà lóko, àtẹ̀yin tẹ̀ wá ń tún ta láàrin ìlú, gbogbo ọ̀nà tẹ́ gbà tẹ́ fi ń ṣe, tẹ́ fi ń rà, tẹ́ fi ń tà láàrin àwọn aráàlú, ẹ̀yin náà ṣọ́ra yín láti yé máa fi ìbúra fi yáàyè ọjà fáwọn ẹni tẹ́ fẹ́ tà á fún. Ẹ ṣọ́ra. Ọ̀dọ̀ àwọn tí ń tà tí ń rà lọ́pọ̀ sí lọ́rọ̀ tí mò ń sọ yìí lọ́pọ̀ sí jù láyé. Káfọlọ́hún búra níbi kátà, káfọlọ́hún búra níbi kárà, táwa náà sì mọ̀ yìí pé èrè irọ́ là ń fọlọ́hún búra sí nígbà tá a bá fẹ́ rà, èrè irọ́ là ń fọlọ́hún búra sí nígbà tá a bá fẹ́ tà. Gbogbo ẹ̀yin oní àràtà, gbogbo ẹ̀yin oní, gbogbo ẹ̀yin tẹ́ ń rà tẹ́ ń tà, ẹ̀yin mo pè ní àràtà, ẹ dákun, ẹ ṣàkíyèsí ara yín dáadáa nígbà tẹ́ ẹ bá fẹ́ rajà. Ẹ má fi ìbúra, ẹ má fi rajà. Bẹ́ẹ̀ bá ti fẹ́ tà náà láàrin ọjà, bẹ́ẹ̀ fẹ́ tà láàrin ìlú, ẹ má tó fi ìbúra ẹ fi tà á, nítorí pé ti mọ̀ yí pé báwọn bá fi Ọlọ́run búra nísìnyí, wọ́n sáré rà lọ́dọ̀ tàwọn. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní iyyakum wa kathratal halaf. Ọ̀dọ́wọ́ gbogbo ẹ̀yin ìyá ọlọ́jà o, àtẹ̀yìn ẹ̀yin gbogbo òyìn òṣìṣẹ́ ọwọ́, àti gbogbo ẹ̀yin èèyàn tẹ́ jẹ́ mùsùlùmí òdodo láyé, iyyakum, ọ̀dọ̀wọ́ yín àti kẹ́mọ fọlọ́run búra ní gbogbo ìgbà. Fil bay'i, nígbà tẹ́ ẹ bá fẹ́ rà, ìbúra lẹ́ẹ̀fi rajà lọ́dọ̀ ara yín pé dákun wà láìtàláì tá fún bẹ́ẹ̀, iye tí mo ní lọ́wọ́ nìyẹn, kọ́dà ìwọ bá ṣẹ́ńjì tó kù lọ́dọ̀ mi tí mo gbé dọ́jà nísìn, ìwọ nìkan náà mo fẹ́ fi ra kinní lọ́dọ̀ ẹ̀, ìbá ṣẹ́ńjì tó kù lọ́dọ̀ mi, wàláì tàlá wàláì ìbá tó kù lọ́dọ̀ mi náà nì tá fún mi. Nígbà tẹ́ni tó bá sì ti gbọ́ wípé wàláì tàláì ló wípé bá owó tó kù lọ́dọ̀ ẹ̀ ni, yóò ṣàgbéjó yóò tà. Bọ́bá tún débi tó fẹ́ tún tà fáwọn èèyàn láàrin ìlú, yóò ní wàláì tàlá iye báyìí mo fi rà á lọ́jà, mo fi rà á lọ́dọ̀ àwọn tó tà fẹ́mi náà lóko, iye báyìí dọ́là kan mo fi sórí ẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́, iye tí mo fi rà á náà mo fẹ́ fi yọ̀ǹda rẹ̀ fún ẹ. Mo wá bẹ́ẹ̀, irọ́ ló sì ń pa, ọ̀rá bẹ́ẹ̀ dépò ń pọ̀ ń tà bẹ́ẹ̀ fún, ó sì máa fọlọ́run fi bóra sórí irọ́ fún. Nígbà tó ń náà bá ti gbọ́, yóò wá yọ̀ǹda pé tó ẹ jẹ́ kí n rà á lọ́dọ̀, ó sàti fọlọ́run fi bóra. Tí wọ́n tí ó ti ń fọlọ́run bóra mọ̀ pé eré irọ́ ni. Gbogbo ẹ̀yin ìyá àràtà, ẹ̀yin ìyá tẹ́ ń rà tẹ́ ń tà, ẹ̀yin bàbá àràtà, ẹ̀yin náà tẹ́ ń rà tẹ́ ń tà lẹ́yìn, gbogbo ẹ̀yin ọkùnrin àtẹ̀yin òṣìṣẹ́ ọwọ́ náà, ẹ sì dákun kẹ́ ẹ ṣọ́ra yín níbi ìbúra. Fàyínnahu yunfik, nítorí pé ànábì ní ṣe rí káràkátà, ṣe rí ìbúra, yunfik, ó lè jẹ́ kọjá tètè tán lẹ̀ lóòótọ́. Ẹni tó bá fọlọ́run búra fún Yóò tètè sáré gba tó ń wí. Bọ́bá jẹ́ tó kọ́ fẹ́ rà lọ́dọ̀ ẹ̀ náà, yóò sáré rà. Bọ́bá jẹ́ tó kọ́ fẹ́ tà, ọ fẹ́ tà fún ẹ náà ni, yóò sáré tà fún ẹ. Àmọ́ yóò mú hẹ́kẹ̀, àmọ́ lọ gbàdájú wípé ìbúra arọ́ ìmọ̀ ń bàgbésí ayé yẹn jẹ́ lérí ọjà ni. Ẹ dákun, ẹ jẹ́ kí n sinmi díẹ̀. Tí n bá ti sinmi, bí n bá ti tún padà dé, a tún máa wá tẹ̀síwájú lórí hadith Ànábì tí ń ṣàlàyé lérí àwa tá ń tà, tá ń rà, tá a pè ní àràtà. Kí Ọlọ́run dákun mọ́sẹ́ gbàdúrà ẹnìkọ̀ọ̀kan wa. Ẹ jẹ́ kí n dá tọ́mì, bí n bá ti padà dé, a máa wá tẹ̀síwájú. Subhanallahi wa bihamdihi, subhanallahi alazim.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, ẹ má jẹ́ á gbàgbé hadisi tí à ń bá bọ̀. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam sọ fún wa pé iyyakum wa kathratal halaf. Ẹ̀yin mùsùlùmí, ọ̀dọ̀wọ́ yín o pẹ̀lú àpọ̀jù ìbúra. Fil bay'i, níbi pé kátàkárà. Ṣe rí pé ànábì ó dojú ọ̀rọ̀ kọ àyìn oní kátàkárà, fil bay'i, níbi pé kátàkárà, ẹ̀yin tẹ́ ń fọlọ́hún bóra jù lérí kátàkárà, ọ̀dọ̀wọ́ yín. Fa innahu yunfik, lóòótọ́ kọ́ lọ́lẹ̀ kó dówó ni, ìbúra ó lè jẹ́ kí ọjà tètè tán lẹ̀, ìbúra ó lè jẹ́ kí tètè rí ọjà rà, àmọ́ yumuhik thumma yumuhik, lẹ́yìn wá gbà náà ìbúra bó ti fẹ́ jẹ́ kọjá tètè tán lẹ̀ ni tí wọ́n fi torí ipò tí fọlọ́hún bóra lórí ọjà rẹ tí wọ́n fi sáré rà lọ́dọ̀ rẹ, àbí tí wọ́n torí ipò tí fọlọ́hún bóra tí wọ́n sáré tà fún ẹ. Lọ gbàdájú òye pé yumuhik, bó ṣe jẹ́ kí ọjà tètè tán lórí rẹ̀ tó dolówó ni náà ni ó padà kó àlùbáríkà kó nínú gbogbo dúkìá rẹ̀. Ànábì ní alhalfu munfiqatun lis-sil'a, ìbúra a máa jẹ́ kọjá tètè lọ́lẹ̀ kó dowó, mumuhiqatun likasbi, a máa wá ba ìgbésí ayé èèyàn jẹ́. Gbogbo téèyàn bá rí látara ọjà téèyàn fi ìbúra arọ́ fi rà, téèyàn fi ìbúra arọ́ fi tà, gbogbo téèyàn bá fi nǹkan náà kójọ ọba yá, àtúbọ̀tán rẹ̀ kì í dáa, nítorí pé orúkọ Ọlọ́run la pè sórí ẹ̀ nírọ́, la fi tà á, la fi dolówó. Ẹni tí ó bá jẹ́ sí pé àṣà tiẹ̀, ìṣe tiẹ̀ ní pé kó fi irọ́, ìbúra irọ́ kó fi tajà, kó fi ìbúra irọ́ kó fi rajà, òun ló jẹ́ ìṣesí tiẹ̀, kí irú ẹni bẹ́ẹ̀ kó mọ̀ pé òun ń ṣe Ọlọ́run lójoojúmọ́ ni o. Lóòótọ́ gbogbo jọ́kíjọ́ tí bá ń fọlọ́run búra, ákìzù lè ziyada, yóò mọ̀ rí pé àwọn èèyàn mọ̀ wá wọn ara nǹkan náà lọ́dọ̀ tòun, àbí yóò rí pé àwọn èèyàn sàmà wá wọn máa takíní ìfóhun, yóò mọ̀ rí àlékún bìgẹ́rẹ́ hakin, òun náà sì mọ̀ yìí pé irọ́ lòun táfi ń kó kíní wọn ìjọ. Watawa'idun minallahi, irú ẹni bẹ́ẹ̀ mutawa'idun minallahi bimahkil baraka, kí irú ẹni bẹ́ẹ̀ mọ̀ yìí pé àdéhùn tọ́lọ́hun ṣe fún irú ẹni bẹ́ẹ̀ ni pé àlùbáríkà yóò tán nu gbogbo ohun tó bá fọwọ́ kó jọ nínú ayé rẹ̀ pẹ̀lú ọjà tó fi ìbúra arọ́ fi ta àti tó fi ìbúra arọ́ tó fi rà. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tún jẹ́rìí sí ọ̀rọ̀ yìí pé ó ní thalathatun la yukallimuhumullah. Ànábì láwọn mẹ́ta kan bẹ tọ́lọ́hun ò ní bá wọn sọ̀rọ̀ níjọ́ àlìkìyámà, wala yuzakihim, Ọlọ́run ò tiẹ̀ ní wò wọ́n rárá, kò ní bá wọn ṣe, walahum azabun alim, Ó wá ní ìyà ẹlẹ́ta ẹlẹ́rọ ló fẹ́ jẹ́ tiwọn jọ́ àlùkìyámà. Ànábì ní sheikhun zani, alákọ̀ọ́kọ́ wọn náà ni bàbá àgbàlagbà tó fi kékeré fi ṣe ọ̀dọ́, tó fi ṣe ṣìnà lọ gbáre. Nígbà tó wá dàgbà, ó ṣàyẹ̀ ọkọ̀ yọwọ́ ń bẹ̀. Èyí tí ó fi yọwọ́ ń bẹ̀ tí ó fi túbá, ó tún fi kẹgẹ́kẹgẹ́ ara náà ní tó fi ń ṣe ṣìnà. Ànábì ní bó bá dijọ́ àlùkìyámà, àgbàlagbà tó fi arúgbó ara tó tún fi ṣe ṣìnà, Ọlọ́run lóhun ò ní bá a sọ̀rọ̀ níjọ́ àlùkìyámà, yóò sì jẹ wonderful ìyà níwájú Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kejì, àìlú mustakbir, náà ni tálíkà alágídí, tálíkà alágídí tí ó tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run. Ó jẹ́ tálíkà tán tó ń ṣagídí sọ̀rọ̀ Ọlọ́run, ní tó ń kọtọ Ọlọ́run lẹ̀ lé agídí, lérí agídí rẹ̀ ó tún kọtọ Ọlọ́run. Ta ló yẹ kó dún ní mọ́tọ́ Ọlọ́run láti máa ṣe láyé tó ju mẹ̀kúnnù Ọlọ́run lọ? Òun jẹ́ mẹ̀kúnnù Ọlọ́run tán, ètò ń ṣagídí sọ̀rọ̀ Ọlọ́run, àfáà yóò jẹ wonderful ìyà níwájú Ọlọ́run. Ó dà wọn méjì. Ẹlẹ́ẹ̀kẹta láwọn ẹni tọ́lọ́run lóhun ò ní wò wọn jáde kí á mọ̀ òun ní bá wọn sọ̀rọ̀ náà ni rajulun ja'ala Allaha bida'atahu, òun lẹ́ni tó já sí pé títà rírà tiẹ̀ a wallahi tallahi ní fi ń tà, la yashtari illa bi yamini, bọ́ bá fẹ́ lọ rajà lọ́dọ̀ àwọn èèyàn lọ́jà, wallahi tallahi ní ó fi rà á, wala yabi'u illa bi yamini, bọ́ bá fẹ́ tà wallahi tallahi ní ó tún fi tà á. Òun kà mọ́ Ọlọ́run, ó mórúkọ Ọlọ́run ní fi ń ṣe yẹ̀yẹ́ kiri gbáre láàrin ọjà, ó mórúkọ Ọlọ́run ní fi ń ṣe yẹ̀yẹ́ kiri ládùúgbò, ó mórúkọ Ọlọ́run ní fi ń ṣe yẹ̀yẹ́ kiri kárí gbogbo bí kiki níbi gbogbo, ní fi ní forúkọ Ọlọ́run ní fi ń ṣe yẹ̀yẹ́, ní fi ra ẹ̀ ṣe yẹ̀yẹ́, ní sọ pé òun fọlọ́run ṣe yẹ̀yẹ́. Ànábì ní ẹnì kẹta àwọn tọ́lọ́run lóhun ò ní wò ń jọ́ àlùkìyámọ̀, òun lẹni tó já sí pé títà rírà tiẹ̀ wàláì tàláì ní fi ń rà, wàláì tàláì ní fi ń tà lérí irọ́. Náà mo fẹ́ sáré yán bì kan bẹ̀, gbogbo àwọn mùsùlùmí tá ń bẹ́ ń lé ìbúra tá a wí yìí, ó yẹ kémi pẹ̀lú rẹ̀ ká mọ iye tí ìbúra pín sí, àdúrà yamin, ká tó sọ̀kalẹ̀ kó lè rí ọ̀rọ̀ ìbúra. Ìbúra mẹ́ta làwọn àfáà pín ìbúra sí. Alákọ̀ọ́kọ́, aliyaminu alágù, ìyẹn ìbúra tó já sí pé èèyàn ò mọ̀ọ́mọ̀ fi ṣe, ìbúra téèyàn ò mọ̀gbà tó jáde lẹ́nu èèyàn, òun ni ìbúra téèyàn bó láì náníyàn yìí pé òun dà ní àti búra, ó dé ní. Irú ìbúra bẹ́ẹ̀ lágúwù làwọn àfáà pè, kódà Kùránì gan pè bẹ́ẹ̀. Ọlọ́run ní la yu'akhizukumullahu bil-lagwi fi aymanikum, ẹ̀yin tó já sí pé ẹ búra, tó já sí pé ẹ mọ̀gbà tí ìbúra náà jáde lẹ́nu yín, ẹ dàníyàn, ẹ mí ní ìbúra, tí ìbúra nìkan jáde fẹ́rẹ́ lẹ́ẹ̀kan náà, ẹ má bànújẹ́ jù, Ọlọ́run ní ànímú yín lórí ẹ̀. Ó dé ní. Ìbúra ẹlẹ́ẹ̀kejì nínú ìbúra mẹ́ta táwọn àfáà pín ìbúra sí náà ni aliyeminu limoni akọ̀dà, náà ni ìbúra téèyàn mọ̀ọ́mọ̀ téèyàn dà níyàn lórí ẹ̀ pé ń ṣe fún wọn lọ́jà nísìn. Àwòsàn àwọn gàmbàrí ń fọlọ́n búra fi rajà lọ́dọ̀ wọn bẹ̀ nísìn ni. Àwọn gàmbàrí báwọn bá ti gbọ́ wàláhì tàláhì wàláhì tàláhì, wọ́n máa ń sáré lẹ sí ọjà fún yàn ni. Ń ṣe fún wọn ní zongo nísìn, ń ṣe fún wọn lọ́dọ̀ àwọn gàmbàrí ní tọpá nísìn, ń ṣe fún àwọn gàmbàrí nínú ìlú ibi tí wọn náà wà ní zongo ìlú tiẹ̀ náà, ń ṣe fún wọn nísìn. Àlèyẹ̀mínú lùmọ̀nà àkọ́dà, ìbúra téèyàn mọ̀ọ́mọ̀ téèyàn mí ni rẹ̀ kó ń lé pé èní tí mo ń lọ yìí, ọjà tí mo ń lọ yìí o, wàláhì tàláhì mo fẹ́ fi rà, wàláhì tàláhì ní fi tà. Irú ìbúra bẹ́ẹ̀ òun ni ìbúra tó ní dànjẹ́ inú. Ìyẹn ló ní kàfàrà, ló ní ìtanràn, àdèdì rẹ̀ nísìn. Ẹnikẹ́ni tó bá ti lè mọ̀ọ́mọ̀ tó dà níyàn pé mo fẹ́ lọ búra, tó sì dà níyàn pátápátá sórí ẹ̀, tó fi ọkàn dà níyàn sórí pé òun fẹ́ lọ búra lérí nǹkan yìí ni, tó wá já sí wípé ó wá dẹ́ṣẹ̀ látara ìbúra yìí, kí ni yóò fi tanràn níwájú Ọlọ́run?
Adédìẹ bàbá bàbá adédìẹ nísìnyí àmà yànnà náà rẹ̀. Ọlọ́run ní la yu'akhizukumullahu bil-lagwi fi aymanikum. Ọlọ́run lóun ò ní mú yín lórí ìbora tẹ́ ẹ̀ bá dà níyàn sórí ẹ̀ tó ṣe fẹ́rẹ́ jáde lẹ́nu yín. Wàlákìn, èwo lọ́lọ́run fẹ́ mú yín lórí ẹ̀? Yu'akhizukum bima aqadtumul aymana. Òun ni tẹ́ ẹ fi ọkàn yín tẹ́ ẹ fi dà níyàn pín lórí ẹ̀. Ìbúra ẹlẹ́kejì nu. Ìbúra ẹlẹ́kẹta táwọn àfáà pín ìbúra sí, òun náà ni al-yaminul gamus. Òun ni ìbúra arọ́. Ìbúra arọ́ pé mo mọ̀ pé irọ́ mo fẹ́ pa, mo sì fẹ́ búra lórí ẹ̀ káwọn yẹn bá lè gbà mí gbọ́. Òun náà ń pè ní al-yaminul kadhiba. Ìbúra yìí kò sí nǹkan kan tẹ́ni tó búra yìí dà láníyàn. Tẹ́tù bí al-hukuk, wọ́n fẹ́ fi gbẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ ni. Ó sì mọ̀ pé bóun ò bá irọ́ lòun fẹ́ pa fi gbà á, kí lòun ó fi kan irọ́ náà nípa bí ìbá ṣe ìbúra. Àbí bẹ́ẹ̀ kọ́, aligish, ó ṣe é ṣe kó jẹ́ sí pé ní tó fẹ́ búra irọ́ yìí kó dà níyàn yìí pé òun fẹ́ lọ ṣe jàǹbá, kí ni òun ó fi kan jàǹbá tòun nípa níbi tóun ti fẹ́ lọ ṣe jàǹbá yìí? Àfi wà láì tàláì tó sì mọ̀ pé irọ́ ni, eré irọ́ lòun fẹ́ lọ ṣe jàǹbá yìí sí, àfi kóun ṣe wà láì tàláì irọ́ lórí ẹ̀kẹ́ balẹ̀ gbà ń gbọ́. Wal khiyana. Irú eléyìí, ẹni tó bá lórú ìbúra irọ́ yìí kó mọ̀ yìí pé kabiratu minal kabair, kẹ́ńtọ̀ òun mọ̀ pé òun ti jì sọ́fìn ẹ̀ṣẹ̀ ńlá nínú ẹ̀ṣẹ̀ tó já sí wípé kẹ́ńtọ̀ òun lè bọ́ kó tó lè bọ́nú ẹ̀, èmi ò tí mọ̀ bẹ́ńtọ̀ òun ti lè ti gbà tí ó fi bọ́ o, àfi kó tètè túbá lójú mọ́mọ́ kíkú tó dé. Bí ó bá jẹ́ bẹ́ẹ̀, ìbúra arọ́ nìkan ṣo yóò júyàn sínú náà jahannama o. Àwọn afáwọn sọ fún wa pé ṣe rí ìbúra yìí mẹ́tẹ̀ẹ̀ta wọn yìí, ìbúra irọ́ yìí la kafarata fiha, Ọlọ́wọ̀n fàyè téèyàn ó fi ṣe ìtanràn lórí ẹ̀, Ọlọ́wọ̀n fàyè ẹ̀ ńlẹ̀. Ìyẹn ni wípé ìbúra arọ́ la kafarata fiha, kò sí ìtanràn fún, li'annaha a'zam min an tukaffar, nítorí pé ẹ̀ṣẹ̀ yìí, ẹ̀ṣẹ̀ ká búra lórí irọ́ yìí, ó ti tóbi ju yí pé ká sọ yí pé a fẹ́ tanràn fún lọ. Àṣọ ní dègírè tí ẹ̀ṣẹ̀ máa ń dé tá a fi máa ń sọ yí pé ó ní ìtanràn. Ẹ̀ṣẹ̀ wọn kan wà tó já sí wípé bó bá ti kọjá dègírè kò ní ìtanràn. Inú ẹ̀ ni ìbúra algamus náà ni ìbúra arọ́. Wàlẹ̀ annaha yaminun ghayru munaqada, nítorí pé ìbúra arọ́ yìí ìbúra kan ni tó já sí wípé a lè sọ wípé ká tanràn rẹ̀. Fala tujibul kafara, ǹjẹ́ òun tiẹ̀ ẹ̀ṣẹ̀ tá a ṣẹ̀ lára tiẹ̀ ni pé a ní ìtanràn kan tá a fẹ́ ṣe fún, gẹ́gẹ́ bí ìbúra àkọ́kọ́ tá a sọ wípé àlìyẹ̀mínú lágù, yẹn ni pé ìbúra tí a dà láníyàn tó sì tẹnu wa jáde fírí, gẹ́gẹ́ bí yẹn ò ṣe ní ìtanràn, bẹ́ẹ̀ náà ni ìbúra irọ́ kò ní ìtanràn. Bal tajibu at-tawbatu minha, in tó yẹ tó jẹ́ ọ̀rọ̀ yẹn fún gbogbo ẹnikẹ́ni tó bá ti fi Ọlọ́run búra sórí irọ́, at-tawbatu minha, ọ̀rọ̀ yẹn ni fún rẹ̀ níbẹ̀ pé kó wá títúbá, kó ṣe táwọ́bà, kó wá títúbá lára ìbúra ni, lára ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ ni, kó wá títúbá lórí rẹ̀. Wa raddul huquqi ila ashabiha, ẹni ẹlẹ́ni ló parọ́ fún, ló fi wà láìtàláì, ló fi gbà owó lọ́wọ́ rẹ̀. Ẹni ẹlẹ́ni ló parọ́ fún, ló gbà, ló ṣe 419 fún, ló gba dúkìá ọwọ́ rẹ̀. Lòun náà ó torí wà láìtàláì tó wí fún, ló juwọ́lẹ̀ ẹ̀tọ́ rẹ̀ tó gbà lọ́wọ́ ẹ̀ ni. Àkọ́kọ́ títúbá tó ṣe lórí ìbúra irọ́ tó bó fún tó fi gbà ní, àkọ́kọ́ ìbúra náà ni pé ó dá ẹ̀tọ́ rẹ̀ tó gbà lọ́wọ́ ẹ̀, ó dá padà, ó dá ẹ̀tọ́ náà padà. Wọ́n bá já sí pé owó ló gbà, owó ló gbà lọ́dọ̀ ẹ̀ ló fi gbà, Ó dá owó rẹ̀ padà. Tó bá jásí pé dúkìá kan ló gbà lọ́wọ́ rẹ̀ ló fi gbà, ó dá dúkìá náà padà fún. Iza tarattaba ala diya'i hukuk. Tó bá jásí pé ẹ̀ṣẹ̀ tó bá jásí pé wà láìta láìtọ́ ó ṣe yìí, tó bá jásí pé ó dìrọ̀ mọ́ ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ tó gbà lọ́wọ́ ẹnìkan, ó dá ẹ̀tọ́ ní padà fún. Lẹ́yìn wá gbà náà, ó wá ti túbá lọ́wọ́ Ọlọ́run, ó wá túbá lọ́dọ̀ Ọlọ́run ipò òtún ní padà dédìí rẹ̀ mọ́, ó sì ní padà ṣerú rẹ̀ mọ́. Àwọn àfáà wọ́n pe ìbúra yìí, ìbúra rọ́, wọ́n pè ní aliyaminul gamus. Ìbúra rọ́ wọn máa pè ní aliyaminul gamus. Ìtorí kí ló fà? Li'annaha tagmisu sahibaha fil ithmi, nítorí pé ẹ̀ṣẹ̀ yìí, ìbúra yìí, a máa gbé ẹni tó bá lò ó, a máa sọ ọ́ di, a máa jùrú ẹni bẹ́ẹ̀, a máa tẹ̀ẹ́rì sínú ẹ̀ṣẹ̀. Tagmisu sahibaha fil ismi, a máa tẹ ẹni tó ní, ẹni tó ṣe, ẹni tí ń búra rọ́ ni, ìbúra rọ́, a sọ ọ́ di ẹlẹ́ṣẹ̀, a tẹ̀ẹ́rì sínú ẹ̀ṣẹ̀. Lẹ́yìn wá gbà náà, thumma fi nari jahannam. Bírú ẹni bẹ́ẹ̀ bí ó bá tètè túbá láyé, kó dá ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ padà fún, ẹ̀tọ́ tó fi wà láìtàláì tó fi gbà lọ́dọ̀ ẹlẹ́tọ̀, tí ò bá dá ẹ̀tọ́ rẹ̀ padà, kó sì tuntun bá síwájú Ọlọ́run, yóò di ọmọ náà jahannama tó bá di alkiyama. Tó gbogbo àwa mùsùlùmí tí à ń bẹ létí gbọ́, kafaratul yamin, èyí tó kàn ní pé ọ̀nà wọn là máa ń gbà tá a fi máa ń tánràn. Kafaratul yamin, bá ọba wá dáràn tó dàníyàn pé ọ̀daràn níbi ìbúra rẹ̀, ọ̀ṣẹ́ lọ́hùn níbi ìbúra, ọ̀nà olóògbà tó fi tánràn? Al-Qur'ani sọ pé wahfadhu aymanakum, ẹ ṣọ́ra, àwa mùsùlùmí ká ṣọ́ra nípa ìmọ̀ fi Ọlọ́run búra, kódà kó jẹ́ lérí òdodo, ká ṣọ́ra, kódà kó jẹ́ lórí nǹkan ńlá, ká ṣọ́ra, ká ṣọ́ra láti máa fọlọ́run búra lọ́pọ̀lọpọ̀ ọgbà nínú ilé. Ihfazu aymanakum, àtọkùnrin wa tóbìnrin wa ní mùsùlùmí, ká ṣàkíyèsí o, bàbá fẹ́ búra. Ẹni bá wá fọlọ́run búra lórí nǹkan kan, ó ní thumma wa'lamu anna man khalafa ala amrin, ẹnikẹ́ni nínú ẹ̀yin mùsùlùmí tó bá fọlọ́run búra lórí nǹkan kan, thumma arada an ya'uda an yamini, tó fẹ́ wá kó lórí ìbúra ni, ó ti fọlọ́run búra lórí nǹkan kan pé òun fẹ́ ṣe báyìí, ó wá fẹ́ kó lórí ìbúra ni, wajabati alayhi kaffaratul yamin. Tó bá ti fẹ́ kó lórí ìbúra ni, tó fẹ́ ṣe ìdàkejì ẹ̀ ni, àfi kó tánràn lórí ìbúra ni, àfi kó tánràn lórí ẹ̀. Ọ̀nà tá a máa gbà tá a fi máa tánràn rèé. Al-Qur'ani sọ fún wa pé alákọ̀ọ́kọ́, ìtìámù asharata masakin, ìtìámù alákọ̀ọ́kọ́, Al-Qur'ani gbé ìbúra yìí, ó tó kalẹ̀ lọ́nà mẹ́ta. Ọ̀nà tá a gbà tá a fi tánràn lórí ìbúra, ó gbé kalẹ̀ lọ́nà mẹ́ta. Kí ló fà tọ́lọ́run fi gbé kalẹ̀ bẹ́ẹ̀? Ó rí i pé bọ́kàn bá nira, ọ̀kan ọ̀rọ̀, bẹ́ẹ̀kejì náà bá tún nira, ó súnmọ́ kẹ̀kẹ́ takọ́rọ̀. Ọlọ́run ò fẹ́ pé ká kú pẹ̀lú ẹ̀ṣẹ̀, àfi ká ronú, ká púwádà ká tó jáde láyé. Bọ́ọ̀ bá ti wá ṣẹ̀ lórí ìbúra, tó ti búra tán, tó fẹ́ padà kúrò lórí ìbúra rẹ̀, ní tó lọ́wọ́ fẹ́ ṣe, ó fẹ́ ṣe é mọ́, ó fẹ́ wá bọ́ sórí lórí, ó fẹ́ kó lórí ẹ̀, ó fẹ́ yẹ̀ kó lórí ẹ̀, àbọ̀ fẹ́ jáde kó nínú ìbúra ni, in tó yẹ kó ṣe òun ni pé kàfàrà ló ṣe.
Ó tanràn. Ọ̀nà wọn ni kàfàrà náà wà gbà tó fi wá, wọ́n ní fi takhyir. Ọlọ́run kó kalẹ̀ lọ́nà mẹ́ta, ó wà ṣẹ́ṣà yìí tó bá wù ẹ́ ń bẹ̀. Bọ́bá wo ta alákọ̀ọ́kọ́ tí ó bá rọ̀ ẹ́ lọ́rùn, ó lọ rí ẹlẹ́kejì tí ó bá rọ̀ ẹ́ lọ́rùn, ó wà lórí ẹlẹ́kẹta. Bọ́kan ọ̀kan ní láti rọ̀ ẹ́ lọ́rùn nínú mẹ́tẹ̀ẹ̀ta. Fayukhayyiru man lazimatihu bayna it'ami asharati masakin. Ó wà ṣẹ́ṣà nǹkankan nú nǹkan mẹ́ta tá a fẹ́ dárúkọ kalẹ̀ yìí ló fi tánràn níwájú Ọlọ́run. Alákọ̀ọ́kọ́, it'amu asharati masakin. Tó o bá fẹ́ tánràn lórí ìbora, tó o bó pé o fẹ́ ṣe nǹkan, ó wá fẹ́ kó lórí ìbora ni, wọ́n ní tó ṣe, ó fún, ó bọ́ àwọn mẹ̀kúnnù, ó fún wọn lóúnjẹ, ó bọ́ àwọn mẹ̀kúnnù 10, ó fún wọn ní àjẹyó oúnjẹ. Ó bọ́ àwọn mẹ̀kúnnù, ó fún wọn ní oúnjẹ àjẹyó, oúnjẹ tí kálukú wọn jẹ, táwọn 10 ó jẹ, tí wọ́n yó, tí wọ́n jẹ, tí wọ́n mú lọ́dọ̀ rẹ̀. Ìtanràn àkọ́kọ́ nù. Likulli miskini nisfu sa' mina ta'am. Wọ́n ní mẹ̀kúnnù kọ̀ọ̀kan nínú àwọn mẹ̀kúnnù mẹ́wẹ̀ẹ̀wá yìí, ó fún wọn ní nisfu sa'. Nisfu sa' yìí, wọ́n ní ìdajì, bí ká pè ní ìdajì tóńgóló, àbí ìdajì, báwo la ká ti pè ìpè náà, àwọn nǹkan tá fi ń wọn nǹkan lọ́dọ̀ wa, àbí ká pè ní nisfu kílò, àbí ká pè ní ìdajì kílò, àbí ká pè bẹ́ẹ̀. Tó bá jẹ́ tí kò fẹ́ fún un ní tútù, ní nǹkan tó jẹ́ tí pé yóò sè é, yóò jẹ́, yóò tún ṣẹ́kù fún òun nìkan ṣo, ẹnì kọ̀ọ̀kan wọn. Ó dé ní. Fẹ́ni tí agbára ẹ̀ bá ká láti fún èèyàn 10 lóúnjẹ, yóò mú mẹ̀kúnnù kọ̀ọ̀kan láwọn tẹ́bi ń pa ní àwọn dòǹgárì, àwọn tí inú wọn fẹ̀ dáadáa, yóò ṣàwọn, wọn jẹ 10, yóò fẹ́ ní kọ̀ọ̀kan ní oúnjẹ àjẹkánú. Tí ó bá lè ṣe léyìí ni, ao kiswata asharat masakin, àbí yóò wo àwọn dòǹgárì, àwọn ẹni tó sán ogun, àwọn tó ga dáadáa nínú èèyàn, àwọn tó ga tí wọ́n táṣọ ó lò, yóò fún èèyàn 10 láṣọ, yóò wọ̀ wọ́n láṣọ ní aṣọ àtilẹ̀ àtòkè. Bí jálábù ló fẹ́ rán fún wọn ni, yóò rán ṣòkòtò sísàlẹ̀ rẹ̀. Bó sì já sí pé agbádá àti bùbá àti ṣòkòtò ni ó rán fún wọn ni, àti fìlà orí ẹ̀, tó bá lè ṣe bẹ́ẹ̀, ó fẹ́ dáa jù. Likulli miskinin thawbun yujzi'uhu fi salah. Ẹnì kọ̀ọ̀kan nínú àwọn mẹ̀kúnnù mẹ́wẹ̀ẹ̀wá tá a ní wọ́n sángun wọ́n gá ńlẹ̀ wọn yìí, yóò fẹ́ ní kọ̀ọ̀kan wọn láṣọ, láṣọ tó já sí pé wọ́n lè fi máa kírun fọlọ́hun, aṣọ tó ṣe fi kírun, tó ṣe fi sin Ọlọ́hun, tó ṣe fi kírun lójúmọ́, wọ́n mọ̀ yóò pèsè ẹ̀ fún wọn. Ẹlẹ́kẹta, tí ó bá tún alágbára eléyìí ni, ẹ ti kọ̀ra kọba tí ni mu'mina, yóò lọ ibi tí wọ́n ti mú èèyàn lẹ́rú, yóò lọ ibi tí wọ́n ti mú èèyàn lẹ́rú, yóò wà lọ sọ fún wọn pé ẹ dákun, lágbájá ọmọ lágbájá, ṣé ẹ kó o lẹ́rú látojú ogun ni? Bí ẹ bá ní bẹ́ẹ̀ ni, yóò wá béèrè lọ́dọ̀ ọ̀gá rẹ̀, yóò wá ní dákun, èló ló fẹ́ fi yọ̀ǹda rẹ̀ fún mi? Mo fẹ́ bọ́kùn ẹrú kó lọ́rùn rẹ̀, mo fẹ́ jù sáàrin mùsùlùmí, kó máa lọ ní hurran, kó máa lọ pẹ̀lú liberté, kó má tó sí lábẹ́ èèyàn kan mọ́. Bó bá fẹ́ jẹ, kó máa jẹ lásìkò tó wù, bó bá fẹ́ lọ bìkan, kó máa lọ lásìkò tó wù, bó bá fẹ́ lọ wájú, kó lọ lásìkò tó wù. Èló ló fẹ́ fi yọ̀ǹda rẹ̀ fún mi? Ẹni tó wá jọ̀gá yóò wá sọ iye tí ó fẹ́ fi yọ̀ǹda rẹ̀ fún ẹni tó ṣẹ́ wà láyìí tàláyìí, ikú òun fẹ́ ṣe nǹkan báyìí, tó wá padà yẹ̀ kó lórí kíní tó fẹ́ ṣe nǹkan míì.
Ọ̀nà tí ó gbà tí ó fi bọ́kùn mẹ́tẹ̀ẹ̀ta náà nù. Faman lam yajid shay'an min hadhihi thalatha, ẹni tó wá já sí pé nǹkan mẹ́tẹ̀ẹ̀ta tá a tò sílẹ̀ yìí, ṣe rí pé mẹ́tẹ̀ẹ̀ta náà iṣẹ́ owó ni. Ká fúnyàn 10 ló ń jẹ owó, iṣẹ́ owó ni. Ká wọṣọ fẹ́yàn 10, iṣẹ́ owó ni. Bákan náà ká bọ́kùn ẹrú kó lọ́rùn ẹrú, ká sọ ọ́ dọmọlúàbí, iṣẹ́ owó ni. Bẹ́ẹ̀ni tó wọ́n bá rí pé òun ò náwó tóun lè fi ṣe kan nínú mẹ́tẹ̀ẹ̀ta yìí, sọ́ọ́mọ salasata ayyamin, irú ẹni bẹ́ẹ̀ yóò wá gbààwẹ̀ ìjọ 3 fọlọ́hun. Ìyẹn yóò máa wá ṣe déédéé kàfárátù yaminihi. Àwẹ̀ ìjọ 3 tó bá gbà ní yóò máa jẹ́ ìtanràn fún lórí pé ó bóra, ó wá ṣe nǹkan míì lẹ́yìn ìbora tó bó ní. Ọlọ́run sọ pé la yu'akhizukumullahu billagwi fi aymanikum walakin yu'akhizukum bima aqadtumul ayman fakaffaratuhu it'amu 10 masakin min awsati ma tut'imuna ahlikum aw kiswatuhum aw tahriru raqabah faman lam yajid fasiyamu salasati ayyamin zalika kaffaratu aymanikum. Ẹni bá lè tí ò bá ní agbára àti fẹ́yàn 10 lóúnjẹ, tí ò lágbára láti wọṣọ fẹ́yàn 10, tí ò lágbára láti bọ́kùn ẹrú kó lọ́rùn ẹrú tí ń bẹ lóko ògbèkùn, kírú ẹni bẹ́ẹ̀ kó mọ̀ yìí pé ààwẹ̀ lọ̀rọ̀ tòun kàn o, yóò wá gba àwẹ̀ ọjọ́ 3 péré fún Ọlọ́run, yóò máa jẹ sáàrè kálífàjárì tó yọ, yóò máa wá túnu nígbà tí oòrùn bá ń wọ̀ láṣálẹ́. Bó bá wá ṣe bẹ́ẹ̀ fúnjọ́ 3 ni, ìgbà yẹn ni ó tanràn ìbúra rẹ̀ tó ṣe síwájú Ọlọ́run. Fajumiyati kafaratul yamin bayna at-takhayyur wa at-tartib. Ẹ rí i pé nǹkan mẹ́ta lọ́lọ́run tò síwájú, ó wá gbé mẹ́tẹ̀ẹ̀ta kalẹ̀, ó ní bọ́kàn ọ̀bá ọ̀rọ̀ ẹ̀ lọ́rùn, ọ̀kan ọ̀rọ̀ ẹ̀ lọ́rùn, àmọ́ mẹ́tẹ̀ẹ̀ta tàkọ́kọ́ iṣẹ́ owó ni. Ó wá gbé ẹlẹ́ẹ̀kẹrin kalẹ̀ ìpè o, ẹni tí ò bá wá lówó lọ́wọ́ láti fi tánràn níbi kó fún yàn lóúnjẹ láwọn 10, àbí kó wọṣọ fẹ́yàn 10, àbí kó bọ́kùn ẹrú, ẹni tí ò bá tó wá lè ṣe é o. Wọ́n ní tartibu bayna hadhihi thalatha wa bayna siyam, yẹn ni pé yóò mú kanu mẹ́tẹ̀ẹ̀ta fi kan àwẹ̀, yóò mú kanu mẹ́tẹ̀ẹ̀ta fi wá kan àwẹ̀. Tó bá ti wá ṣe bẹ́ẹ̀, ìgbà yẹn ló tó bọ́ níwájú Ọlọ́run. Kí Ọlọ́run dákun má ṣe wá ní ẹlẹ́ṣẹ̀, má ṣe wá ní ẹlẹ́ṣẹ̀ níwájú rẹ. Gbogbo nǹkan tí ó mú wa dẹ́ṣẹ̀ níwájú rẹ, Ọlọ́run dákun má ṣe lé wa jìnnà sí i. Ní kọ̀rọ̀ ní gbangba, Ọlọ́run dákun má ṣe lé wa jìnnà sí i. Ọlọ́run wá foríjì ẹnì kọ̀ọ̀kan wa. Èyí tá a ti wá ṣe láì mọye ọdún sẹ́yìn tá a mọ̀ yí pé a ti dẹlẹ́ṣẹ̀ látara rẹ̀, Ọlọ́run má ṣe yááfì ẹnì kọ̀ọ̀kan wa o. Èyí tá a mọ̀ tá a ṣe nínú ẹ̀ṣẹ̀, má ṣe yááfì wa. Èyí tá a mọ̀ tá a ṣe nínú ẹ̀ṣẹ̀, Ọlọ́run má ṣe yááfì wa. Tó lẹ́yìn ìgbà tá a gbọ́ yìí, kọ́lọ́run dákun má ṣe yááfì ẹnì kọ̀ọ̀kan wa o. Kọ́lọ́run dákun má ṣe wá ní adé ọ̀run mòótọ́. Kọ́lọ́run kó ṣe wá lẹ́ni tí ó ti mọ̀ òótọ́ látàyé ní. Ọlọ́run arina al-haqqa haqqan warzuqna ittiba'ah wa arina al-batila batilan warzuqna ijtinabah. Gbogbo ohun tó jẹ́ irọ́, Ọlọ́run dákun lé wa jìnnà sí i. Gbogbo ohun tó jẹ́ òótọ́, Ọlọ́run fi mọ̀ wá. Bó bá fi mọ̀ wá tán, wá bùn wá ní arísìkí bá ṣe pàtàkì fi máa tẹ̀lé rẹ̀. Kí Ọlọ́run dákun má ṣe wá sí tòní yìí, má ṣe ní àgbọ̀mọ̀ fún gbogbo ẹ̀yin tẹ́ wà létẹ́ gbọ́ wa. Àwa náà tá a wí, Ọlọ́run má ṣe ní àwìmọ̀ fáwa náà. Àwọn tí ń ṣe olùgbọ̀wọ́ náà ni àwọn bàbá Sẹ́fù Sàkáàrí kọ́ ṣe. Ọlọ́run má ṣe bá gùn wọ́n lẹ́mìí, má ṣe bá lọ́ra ẹ̀mí wọn, ọlá wọn má jẹ́ ó parẹ́, ọlá wọn jẹ́ kí wọ́n lò títí káwọn náà fi lé ọmọ lọ́wọ́, káwọn ọmọ wọn kí wọ́n pàtàkì jogún wọn lérí iṣẹ́ Ọlọ́run tí wọ́n wà yìí. Ọlọ́run tó kọ́ ṣe bẹ́ẹ̀ fún gbogbo wa látòkè délẹ̀. Ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayka. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
الله